Ọlọ́run nìkan ló mọ ìgbà tó máa pe Pásítọ̀ Adébóyè ìjọ Rìdíìmù sílé. Ọ̀rọ̀ ìran yìí ló jáde látọ̀dọ̀ Wòlíì Ezekiel. Ọjọ́ mélòó kan sẹ́yìn náà ni wòlíì yìí fi ọ̀rọ̀ ìran ránṣẹ́ sí Pásítọ̀ Kúmúyì ti ìjọ Deeper Life. Bẹ́ẹ̀ náà ni wòlíì Ezekiel ṣe máa ń fi ìran ránṣẹ́ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ ńláńlá. Bàbá Adébóyè lọ̀rọ̀ wá kàn báyìí o. Àwọn ni ọ̀rọ̀ ìran kàn nínú ìran tí wòlíì Ezekiel yìí sọ. Ẹ lẹ ti máa gbọ́ àwọn nǹkan tí wọ́n ní bàbá Adébóyè ṣe tí Ọlọ́run fẹ́ kí wọ́n yí padà kúrò lórí ẹ̀, àwọn ìgbésẹ̀ tí ó yẹ kí wọ́n gbé, àwọn ẹ̀bùn tí wọ́n lò àbí tí wọ́n ti fi pamọ́. Kí ni àwọn ìbáwí tí Ọlọ́run ti là sílẹ̀ fún bàbá Adébóyè gẹ́gẹ́ bí wòlíì Ezekiel ṣe sọ? Látàrí ìran yìí, àwọn tó jẹ́ ọmọ ìjọ Rìdíìmù ti bẹ̀rẹ̀ sí ní tàgì oríṣiríṣi ẹ̀ka ìjọ wọn káàkiri káàkiri pé kọ́rọ̀ náà kó lè dé òkè, kó lè dé ọ̀dọ̀ bàbá Adébóyè. Ẹ gbọ́ ohun tí wòlíì Ezekiel sọ nípa àwọn ìran ikú tí àwọn wòlíì oríṣiríṣi ti rí rí nípa bàbá Adébóyè. Ẹ wo nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgónú fọ́nrán yìí o. Ẹ ó kí gan, kì í ṣe kékeré. Ẹ gbọ́ ohun tí wòlíì Ezekiel yìí sọ. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
I am the Lord.
Èmi ni Olúwa.
I am Kailebo. Say the Lord. I remain God of all universe.
Ẹ̀yin Olúwa wí.
Say the Lord.
Mo jẹ́ Ọlọ́run gbogbo àgbáyé.
Shiribo kubasaribo kubasiribo. Watabolika sindayama kailibo. I correct those I love,
Mò ń tọ́ àwọn tí mo fẹ́.
directing them to my path, said the Lord.
Mò ń tọ́ wọn sí ọ̀nà mi ni Olúwa wí.
My way.
Ọ̀nà mi.
Sindayama kailibo. Cannot be interpreted by a fool, said the Lord.
Òpè ò lè mọ ọ̀nà mi ni Olúwa wí.
Wasindaya makailibo. Wataya makailibo. Sindaya makailibo. Sindaboliku. Siribo kubasaribo kubasiribo. Up to this moment, I'm still correcting.
Títí di àkókò yìí, mo sì ń tọ́ àwọn ènìyàn.
Siribo kubasaribo kubasiribo. Guiding to my way.
Mò ń tọ́ sí ọ̀nà mi.
Watabonika. Wataya masindaya makailibo sindaboliku. Hearken to my voice.
Gbọ́ mi.
Pastor Adeboye Enoch. Siribo kubasaribo kubasiribo.
Pásítọ̀ Adébóyè Enoch.
I am the Lord.
Èmi ni Olúwa.
Siribo kubasaribo. That created heaven and the earth.
Tó dá ọ̀run àtayé.
I am the beginning, the middle, and the end.
Èmi ní ìbẹ̀rẹ̀. Èmi ní àárín àti òpin.
I am the Alpha, Omega.
Èmi ní Alpha àti Omega.
Watabolika. Wakailibo sindayama kailibo. I am the one that allow this occurrence.
Èmi ni ni mo gba ìṣẹ̀lẹ̀ láàyè.
I am the one that allow them to have their ways in your life and to mock you.
Èmi ni èmi ni mo jẹ́ mo gbà wọ́n láàyè.
Say the Lord.
Èmi ni mo gbà wọ́n láàyè nínú ayé ẹ.
Wakailibo. Watabolika. Indayama kailibo. Watabolika. I've sent messages to you on a different path.
Mo ti ránṣẹ́ sí ọ ní ọ̀pọ̀ ìgbà.
Sindayama kailibo. I have allowed situation to deliver messages to you.
Mo ti gba ìṣẹ̀lẹ̀ láti jíṣẹ́ fún ọ.
Shiribo kubasaribo kubasiribo. I've sent my mouthpiece to deliver the message to you.
Mo ti rán ẹnu mi
Watayama Kailibo.
láti jíṣẹ́ fún ẹ.
You remain adamant.
O kọ̀, o tẹ̀ sí.
Watabolika.
Ọ̀rọ̀ ìran rèé o sí bàbá Adébóyè ti ìjọ Redeem látẹnu
You allow your God to speak to you. Say the Lord.
Mo jẹ́ kí Ọlọ́run ẹ máa bá ẹ sọ̀rọ̀.
wòlíì Ezekiel Ọ̀dẹ́dọ̀yìn.
Watabolika. I love you, of course. Sindayama.
Mo fẹ́ ẹ.
And I created you to be holy from the heaven.
Bẹ́ẹ̀ ni mo dá ẹ
Say the Lord.
láti jẹ́ mímọ́ láti inú ọ̀run.
I gave you an assignment.
Mo gbéṣẹ́ lé ẹ lọ́wọ́.
Wasindayama Kailibo. Kailibo. I give you wisdom, knowledge.
Mo fún ẹ ní ọgbọ́n, ìmọ̀.
Sindayama. Wasindayama Kailibo. But this knowledge were being manipulated.
Ṣùgbọ́n ìmọ̀ yìí
Sindayama.
a ti ṣe àyídáyídá ẹ̀.
That's why I allow fool to correct you.
Ìdílé lẹ́yìn
Say the Lord.
tí mo fi ní kí àwọn òpè máa kọ́ ẹ.
Watayama. Wasindayama Kailibo. I divide those who are mocking you into several parts.
Mo Dìde sí àwọn tí wọ́n ń gàn ọ́ ní ọ̀pọ̀ ọ̀nà.
Shiribo. Watabolika. Part of them, I raise them up to spread my gospel.
Lára wọn mo gbé wọn ga kí wọ́n lè fọ́n ìhìnrere mi.
Watabolika. From every situation, I gain, said the Lord.
Nínú gbogbo ìṣẹ̀lẹ̀ mo jèrè ní Olúwa wí.
Wasindaya makailibo. Watabolika. This part, Kailibo, I'm using them for my work. But they don't know.
Mo ń lo àwọn eléyìí fún iṣẹ́ mi ṣùgbọ́n wọn ò mọ̀.
Kubasiribo. They thought they were mocking my gospel.
Wọ́n rò pé àwọn ń gan ìhìnrere mi ṣùgbọ́n náà wọ́n ń fọ́n ìhìnrere mi káàkiri.
But at the same time, they are spreading my gospel. Said the Lord. The second part, they are those Siribo who have been assigned from the kingdom of hell
Abala kejì, wọ́n ní àwọn tí a ti yàn láti inú ìjọba ọ̀run àpáàdì
to tackle the kingdom. Said the Lord.
láti dìde tako ìjọba.
Watayama sindayama kailibo. Watabolika. They were raised to have your soul.
A gbé wọn dìde
Shiribo.
láti gba ọkàn rẹ.
Sindayama. Watabolika. But I am a God.
Ṣùgbọ́n èmi ni Olúwa
Kailibo. Who can never break his covenant, said the Lord.
tí kò lè da májẹ̀mú rẹ̀.
Sindayama kailibo. Watabolika sindaboliku kailibo sinda. I remain faithful.
Mo jẹ́ olódodo.
Watabolika. Another part. They are those who are being influenced Sindayama by the situation of the life.
Ó wò pé ọ̀pọ̀lọpọ̀ ní a ti ru sókè nípa ìṣẹ̀lẹ̀ ayé.
Wàtáyàmà. You see this set of people.
Ó rí àwọn èèyàn yìí.
Kailibo. Itama. They don't know me.
Wọn ò mọ̀ mí.
Neither do they see me.
Bẹ́ẹ̀ ni wọ́n rí mi.
Watayama. They join multitudes to do evil. Kailibo.
Wọ́n fi ara wọn sílẹ̀ láti máa ṣiṣẹ́ búburú.
Watayama Sindayama Kailibo. You see this set of people that have mentioned.
Wo àwọn èèyàn yìí tí mo dárúkọ.
Part of them will come to this life and they will go like that.
Ara wọn wọ́n wà sí ayé yìí. Bẹ́ẹ̀ ni wọ́n padà bẹ́ẹ̀.
They will die unfulfilled. Say the Lord.
Wọ́n á kú láì ní ìṣeré.
Wasindayama Kailibo.
Ọ̀rọ̀ ìran rèé o sí bàbá Adébóyè ti ìjọ
Part of them.
Ara wọn.
Redeem látẹnu wòlíì Ezekiel Ọ̀dẹ́dọ̀yìn.
Kailibo. We regret for coming to this world.
Wọ́n á kábàámọ̀ pé àwọn wá sáyé yìí.
Part of them will die untimely.
Ara wọn á kúkú àìtọ́jọ́.
Siribo kuba siribo kuba siribo. Part of them.
Ara wọn
Kailibo. Will I take back to my side?
ni màá mú wá sí ọ̀dọ̀ mi.
Who will preach the gospel? Say the Lord.
Ta ni yóò wàásù ìrere?
Hearken to my voice.
Gbọ́ mi.
Shindayama. Kailibo. I am the Lord.
Èmi ni Olúwa.
Shindayama. Watabolika. Wakailibo. Wasindayama kailibo. Watabolika. Tiribo. You see the fool
Ẹ rí àwọn òpè tó rò pé àwọn ń tọ́ ọlọ́gbọ́n.
who thought they are correcting the wise. Yes, of course.
Bẹ́ẹ̀ ni.
I gave you wisdom.
Mo fi ọgbọ́n fún ẹ.
I gave you knowledge.
Mo fi ìmọ̀ fún ẹ.
I gave you understanding.
Mo fi òye fún ẹ.
You allow things of the world to take it away from you.
Ó gba ohun tí ayé láti gbà lọ́wọ́ ẹ.
Watabolika. Kailibo sindaboliku watabolika. Where is my garment?
Aṣọ ìgúnwà mi dà?
Where is my authority?
Àṣẹ mi dà?
Where is my vision?
Ìran mi dà?
Watayama. Kailibo. Hearken to my voice.
Gbọ́ mi.
I raise you.
Mo gbé ẹ sókè.
Tiribo. As my mouthpiece then, for you to correct the people.
Gẹ́gẹ́ bí ẹnu mi nígbà náà láti tọ́ àwọn ènìyàn sọ́nà.
Shindayama. You stand, you stood for the world for a little time.
O ṣe é fúngbà díẹ̀.
You move on to the promise.
O padà sínú èbíbì.
You allow the gullible. Shindayama Kailibo.
O gba àwọn oníjẹkújẹ ènìyàn láti fà ọ́ lọ.
To draw you away. Shindayama. Hearken to my voice.
Gbọ́ mi.
You allow the things of the world.
O gba nǹkan tinú ayé
Kailibo. To draw you away.
láti fà ọ́ kúrò.
But I still love you.
Ṣùgbọ́n mo sì fẹ́ ẹ.
That's why I will honor, I will not allow their plan to come to fulfillment over you.
Ìdílé lẹ́yìn tí mi ò ní gba ìmọ̀ wọn láti wá sí ìmúṣẹ lórí ẹ.
Watabolika. Watayama sindayama kailibo. Hearken to my voice.
Gbọ́ mi.
Siribo. My dove who have left you.
Àdàbà mi tí wọ́n ti fi ẹ́ sílẹ̀.
Siribo kuba siribo kuba siribo kuba siribo.
Will I return in a minute?
Ni mo lè dá padà ní ìṣẹ́jú kan.
Shiribo. In that minute,
Ní ìṣẹ́jú kan náà.
Shiribo, if you pass that test, can I keep it? If you fail, in the Makalibo, I will leave you to your face. Say no.
Tó bá ṣe, máa dúró ti ìlérí náà. Tó bá kọ̀, máa fi ọ́ sílẹ̀.
Wasidama Kailibo. Hearken to my voice.
Gbọ́ mi.
I allow situations.
Mo gba ìṣẹ̀lẹ̀ nílé ẹ nígbà náà
Then your hope. Just to correct yourself and to come back to me.
láti tọ́ ẹ sọ́nà láti dá ẹ padà sọ́dọ̀ mi.
Watabolika. Kailibo. It came from me. Shindayama. It's not the devil. It came from me.
Ó wá láti ọ̀dọ̀ mi, kì í ṣe láti ọwọ́ èṣù, láti tọ́ ẹ sọ́nà ni.
Hearken to my voice.
Gbọ́ mi.
I have allowed many situations on your life to train you.
Mo ti gba ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ní ayé rẹ láti kọ́ ẹ.
Hearken to my voice.
Gbọ́ mi.
I created you, Shiribo, to be the guide for the people.
Mo dá ẹ láti máa tọ́ ipa àwọn ènìyàn.
Shiribo. But you are running after the things of the life.
Ṣùgbọ́n ò ń lé nǹkan ti ayé.
Those have given to you for free.
Àwọn tí mo kó lé ẹ lọ́wọ́ lọ́fẹ̀ẹ́.
Kailibo. Hearken to my voice.
Gbọ́ mi.
My doctrine that I gave to you, you refuse to uphold it.
Ohun tí mo fi fún ẹ̀yin, ó kọ̀ láti dì í mú.
Hearken to my voice.
Gbọ́ mi.
You refuse to rebuke where it is necessary.
Ó kọ̀ láti yọ níbi tó yẹ.
Watabolika. Those I do not give a chance to rebuke you,
Àwọn wọ́n tí mi ò fún lóore ọ̀fẹ́ láti yọ ẹ́,
and they rebuke you.
bẹ́ẹ̀ ni wọ́n ń bú ẹ.
You see this kind of people, we are punished.
Irú àwọn èèyàn yìí
Say no, no.
ni màá bá wí.
I categorize them as a way. I use them for a particular period of time.
Mo lò wọ́n fún àwọn àkókò kan.
I disown them. Say no, no.
Mo kọ̀ wọ́n sílẹ̀.
Hearken to my voice.
Gbọ́ mi.
Many.
Ọ̀pọ̀.
Diama.
Ọ̀rọ̀ ìran rèé o sí bàbá Adébóyè ti ìjọ Redeem látẹnu wòlíì Ezekiel Ọ̀dẹ́dọ̀yìn.
Wọ́n ti tẹ aṣọ ẹ̀gún wa mọ́lẹ̀
Just because they tampered you.
nítorí pé wọ́n fọwọ́ kàn ẹ́.
Watayama. Hearken to my voice.
Gbọ́ mi.
I created my gift in you and in that church.
Mo dá ẹ̀bùn mi sínú rẹ nínú ìjọ náà.
The thing of the world.
Ṣùgbọ́n ti ayé
Don't allow the gift to function.
kò jẹ́ kí ẹ̀bùn náà dàgbà.
Hearken to my voice.
Gbọ́ mi.
You silent my voice.
Ó pa ẹ̀mí mi mọ́lẹ̀.
Watayama Sindayama Kailibo. And you add yourself to be blamed. Sindayama.
Bẹ́ẹ̀ ni ó búra rẹ.
Shiribo. Kuba Shiribo. Wasindayama Kailibo. You see those who have received the vision of your death?
Ṣé o rí àwọn tí wọ́n ti gba ìran ikú rẹ?
Wasindayama Kailibo. They want to glorify. They want to glorify themselves. They want to give themselves glory.
Wọ́n fẹ́ gba ògo fún ara wọn.
Watayama Kailibo. We are in disgrace. Said the Lord.
Àwọn ni màá dójú tì.
Watabonika. Your life is with me.
Ẹ̀mí rẹ wà pẹ̀lú mi.
Watabonika. I will take it when I wish.
Màá gbà á tó bá tó àkókò.
No one can dictate for me.
Kò sí ẹni tó lè sọ pàṣẹ fún mi.
Watabonika. Kailibo. The time I will take you home,
Ìgbà tí màá mú ẹ wá sílé,
I will not even reveal it to you.
mi ò ní fi hàn ẹ́.
It will cause no unaware.
Yóò dé lójijì ni.
Sindayama. Watabonika. But I may tell you,
Ṣùgbọ́n mo gbọ́dọ̀ sọ fún ẹ,
the standard you have in this church
ìpele tó wà ní tìjọ yìí kì í ṣe ìpele mi.
is not my own standard. Watabonika. Human doctrine.
Àgbékalẹ̀ ènìyàn
Sindayama is the one that is controlling you.
ó ní òun gbà kó darí rẹ.
Watabonika. I have promised you, Kailibo, for you to reign with me.
Mo ti ṣèlérí fún ẹ láti bá mi jọba.
I've given you mine naturally.
Mo ti fún ẹ ní ìmọ́lẹ̀ lójú ọ̀nà náà.
You went ahead to acquire
Ṣùgbọ́n ó tẹ̀síwájú láti gba
what is not coming from me.
ohun tí ò wá látọ̀dọ̀ mi.
Then make your clothes stay.
Ó wá mú àbàwọ́n sára aṣọ ẹ.
Sindayama.
Make total disgrace to your life. Say the Lord.
Ó wá mú ìdójútì wá sí ọ̀dọ̀ rẹ.
Hearken to my voice.
Gbọ́ mi.
Sindaya Makailibo. I created you completely.
Mo dá ẹ ní pípé.
Sindaya. A strange hand dwelling in your wife.
Ọwọ́ àjèjì ó ń gbé pẹ̀lú ìyàwó rẹ.
Ọ̀rọ̀ ìran rèé o sí bàbá Adébóyè ti ìjọ Redeem látẹnu wòlíì Ezekiel Ọ̀dẹ́dọ̀yìn.
I am the Lord.
Èmi ni Olúwa.
I will visit the place. Hearken to my voice.
Gbọ́ mi.
Whatever. You see,
Yóò rí i.
One of your friend, your children,
Àwọn ọmọ rẹ ń kọ́?
Thought you know me. But it far be the case.
Wọ́n kọ̀ láti mọ̀ mí.
Kailibo, I will revisit your home.
Màá tún yọ sí ẹ nínú ilé rẹ.
I will break them for them to know me. Say the Lord.
Màá kó wọn palẹ̀ kí wọ́n lè mọ̀ mí.
Whatever. Hearken to my voice.
Gbọ́ mi.
At the end of your sojourn in life,
Ní òpin ìrìn àjò rẹ láyé,
we are alone. An occurrence that will shake the church.
ni màá gba ìṣẹ̀lẹ̀ tí yóò mi ìjọ náà.
Say the Lord. Whatever. They will see the traces. Many are in that church,
Ọ̀pọ̀ ló wà nínú ìjọ náà.
Not because of me, but because of the things of the world.
Kì í ṣe torí mi, ṣùgbọ́n torí ohun tí
Tó ẹ rí pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó, ọ̀rọ̀ yẹn pọ̀ díẹ̀, ọ̀rọ̀ ìran yẹn. Kí lè ròyìn lórí àwọn nǹkan yìí tí wòlíì ti sọ nípa bàbá Adébóyè, nípa ẹ̀bùn wọn ni, nípa àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé ni, nípa gbogbo bọ́lọ́run ṣe fẹ́ bá wọn rìn, gbogbo ìgbésẹ̀ tọ́lọ́run fẹ́ gbé nípa ìjọ Rìdíìmù, kí ni Ọlọ́run fẹ́ ṣe nínú ìjọ náà? Ẹ wo, ẹ rí pé ó lágbára díẹ̀. Kí lè ròyìn? Kí lẹ rò pé ó yẹ kí bàbá Adébóyè ṣe, àbí nípa ọ̀rọ̀ ìran tí wòlíì yìí ń rí sí àwọn olùṣọ́ àgùntàn, àwọn pásítọ̀ ńláńlá, ìgbésẹ̀ wo lẹ rò pé ó yẹ kán tún máa gbé? Ẹ ṣe rò pé ó dáa náà bí wọ́n ṣe ń sọ gbogbo ẹ̀ lórí afẹ́fẹ́? Kí lè ròyìn? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.